Sallallahu alayhi wa sallam. Àti kẹrin ìkànnà ń bẹ, ìkẹrin ní ànábì nìkan ló ní èyí tí ó fi bẹ́ lọ́hùn fún Abu Talib. Abu Talib ó wọ̀ná, àmọ́ torí wàhálà tó ṣe fẹ́ sìn, òun ló dáàbò bo ànábì, òun ni ò jẹ́ ká burú kàn án nígbà tí wọ́n fẹ́ pa ànábì. Lóhun ó bẹ lọ́hùn fún Ọlọ́hun, ó sì fún wọn ní àǹdá débi wípé ní iná ni ò ní mú dórí, yóò kàn máa jó níbi ẹsẹ̀ tó. Sallallahu alaihi. Gbogbo yìí tó kù nínú ìṣìpẹ̀, ànábì wà nínú ẹni tí ó ṣe, àwọn ẹni ire wà nínú ẹni tí ó ṣe, Kùránì wà nínú ẹni tí ó ṣe, ẹlẹ àwọn ànábì Ọlọ́run àwọn náà wà nínú ẹni tí ó ṣe. Tá a máa mẹ́nu bà yẹn tó bá dijọ́ mi àfẹ́ pẹ́ lórí ẹ̀. Yìí tá a fẹ́ jẹ́ ká mọ̀ òun ni wípé ní ká nígbàgbọ́ pé ìṣìpẹ̀ ń bẹ tó bá dọjọ́ gbèǹde gẹ́gẹ́ bí Kùránì ṣe sọ, ká sì nígbàgbọ́ pé ní ìsúnmọ́ wa, ìsúnmọ́ ní ire àbí wùwà ẹni ire, torí gbogbo ìta kàfá nàbì yẹn, ara àsúnmọ́ ànábì ló fàtà fi láǹfààní ẹ̀. Ìyẹn lè láǹfààní ẹ̀ pẹ̀lú àwọn òfin tá a ti kà síwájú. Àmọ́ àwọn ẹni tí ò ní rẹ́ni gbà wọ́n lẹ̀ níwájú Ọlọ́run, tí wọn ò ní rẹ́ni bẹ lọ́hùn fún wa ipe kọ́lọ́hún díyà àwọn kù àbí kọ́lọ́hún kò fi àwọn sálùjánnà, òun làwọn kèfèrí wà lam yakun lahum min.
ولم يكن لهم من شركائهم شفعاء وكانوا بشركائهم كافرين.
Àwọn kèfèrí kánú bi shurakaihim kafirin, àwọn ẹni tí wọ́n jọ súnmọ́ wọn láyé, wọn ò padà rí pé ní ìsúnmọ́ táwọn súnmọ́ ara wọn ò wúlò, àwọn lè ráǹfààní ìsúnmọ́ jẹ. Al-akhillahu yawma idhin ba'du.
لبعض عدو إلا للمتقين.
Lára tó tú àyà yìí ni pé al-akhilla, ẹ̀yin tẹ́ ẹjọ́ ń ṣe láyé,
يومئذ بعضهم لبعض عدو.
tó bá dọjọ́ gbèǹde ẹ̀ nífẹ̀ẹ́ ríra yín máa ìlà àyàfà àwọn ẹni tẹ́ ẹjọ́ ń ṣe lórí ìbẹ̀rù Ọlọ́run, àwọn ní ẹ̀fẹ̀ máa ríra yín. Kọ́lọ́n jálè máa bára wa ṣe lórí ìbẹ̀rù Ọlọ́run. Alikiyama Ọlọ́run júwe fún wa. Ọlọ́run tẹ̀síwájú àyà 14 nínú Suratu Rúùmù yìí náà ní Quran 30. Ọlọ́run tún sọ wípé ní.
ويوم تقوم الساعة يومئذ يتفرقون.
Ọlọ́run ní ọjọ́ gbèǹde tóun ń júwe rẹ̀ tó bá ṣẹlẹ̀, ọjọ́ kìyámà, ọjọ́ kíkó wá wá júwe iṣẹ́ tóun bá gbé ọmọ èèyàn dìde. Mo sọ síwájú nígbà tí mo ń tu àyà 12 yẹn wípé àsáà a máa nítumọ̀ méjì, but mi tú sáà a máa nítumọ̀ méjì, àsìkò ìtumọ̀ méjì ló ní. Tọ́lọ́run bá dárúkọ sáà nínú Qur'an, ìkan nínú méjì ni. Alákọ̀ọ́kọ́, tí ò bá túmọ̀ ọjọ́ táyé ó parẹ́, ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́, ó lè túmọ̀ ọjọ́ táyé ó parẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ó lè túmọ̀ ọjọ́ gbéǹde. Ìtumọ̀ méjì tó ń tú nìyẹn. Torí ẹ̀ tá bá ń ka Kùránì lọ, tá bá ti rí sáà sáà, àsìkò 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 nínú títúlédè Lárúbáwá, nínú kó túmọ̀ ọjọ́ táyé ó parẹ́, ìparẹ́ ayé yẹn, òun lọ́lọ́run sọ níbi àyà mi pé ní inna Allaha indahu ilmus.
إن الله عنده علم الساعة.
Naam.
وينزل الغيث ويعلم ما في الأرحام.
Naam.
وما تدري نفس ماذا تكسب غدا.
Wa ma tadri nafsun bi ayyi ardin tamut.
نفس بأي أرض تموت.
Naam.
إن الله عليم خبير.
Ìparẹ́ ayé nìyẹn lọ́lọ́run dárúkọ mi bẹ̀rẹ̀ pé inna Allaha indahu ilmu sa'a. Ọlọ́run ní àsìkò táyé ó parẹ́, òun lòun ní màá ń pa ẹ̀. Sáà bẹ̀yìn la fẹ́ lò. Torí ẹ̀ tọ́lọ́run bá dárúkọ sáà nínú Qur'an, Ó máa ń túmọ̀ àsìkò táyé ó parẹ́. Kò wá sẹ́ni tó másìkò náà ju Ọlọ́run lọ. Ẹlẹ́ẹ̀kejì tó máa ń tú òun nìyí tá ń kà ń bí báyìí, ó máa ń túmọ̀ ọjọ́ gbèǹde bàtáyé ti parẹ́. Ṣe mọ̀ nínú Qur'an àti nínú hadith Ànábì wa Muhammad, kò ń ṣe pé táyé bá parẹ́ lẹ́ẹ̀kan náà ní jíǹde òde no. Ànábì jẹ́ ó yé wa pé ní ayé ò kọ́kọ́ parẹ́ tí ò ní sí nǹkan kan mọ́ láyé. Tí gbogbo ayé bá wá parẹ́, tí ò sí èèyàn, tí ò sí nǹkan kan mọ́ láyé, yóò tún wá pẹ́. Hadith Ànábì mi sọ àsìkò ẹ̀ bọ́tá àfẹ́ lọ bẹ́ẹ̀, yóò tún wá pẹ́ tí gbogbo nǹkan ti dòkú, tọ́mọ èèyàn ti dòkú, ìjíǹde ẹ̀ṣẹ̀ tún wá dé. Ìtíjíǹde bá dé ní sáà lòun náà lọ́lọ́run fi ń sọ wípé ní wa yawma taqumu.
ويوم تقوم الساعة يومئذ يتفرقون.
Ọlọ́run ní ọjọ́ tí sáà bá tó, tó ń túmọ̀ jíǹde níbi àyà yìí, Ọlọ́run ní tí ìjíǹde bá ti tó, lọ́jọ́ tí wọ́n bá gbé yín dìde kẹwàá ṣèṣirò ṣẹ́ lọ́jọ́ àlìkìyámà.
يومئذ يتفرقون.
Yawma idhin, nínú ìṣẹ̀lẹ̀ tí ó tún ṣẹlẹ̀ ńjọ́ náà, yàtọ̀ sí ìṣẹ̀lẹ̀ tá a ti kà síwájú, yatafarraqun, kó wa yín lọ́lọ́tọ̀. Ìlọ́lọ́tọ̀ yìí a ti tú síwájú, àmọ́ ìlọ́lọ́tọ̀ míì tún bẹ tọ́lọ̀ ń jẹ́ òye wa. Yatafarraquna, ipe ní wọ́n ó pè yín bẹ́ẹ̀ ti rí. Àwọn àfáà ní ìlọ́lọ́tọ̀ yẹn lọ́lọ́run sọ bíbá, wọ́n ó pè yín bẹ́ẹ̀ ti rí. Tí wọ́n bá ṣe ìṣirò, tí wọ́n bá ṣe gbogbo ẹ̀tọ́, àwọn tí ó bá wà lùjánà, wọ́n ó pín wọn nípìn wípé ní ha, àwọn eléyìí wọ́n tàtàrà àrùn, wọ́n ti wà lùjánà. Ìjọ kan nìyẹn. Àwọn eléyìí torí pé wọ́n gbá àwẹ̀, àwẹ̀ lọ́lọ́run wò mọ́ wọn lára, wọ́n fi wà lùjánà. Àwọn eléyìí wọ́n yọ zaka, zaka tí wọ́n wò òun ló tẹ̀wọ̀n jù níwájú Ọlọ́run, ló gbé wọn wọ àlùjánà. Bó ti wá rí ni wa yawma taqumu sáà.
ويوم تقوم الساعة يومئذ يتفرقون.
Naam. Àwọn ẹni tí wọ́n jẹ́ kèfèrí náà, yatafarraqun, àwọn náà ó pín nípìn iṣẹ́ wọn. Àwọn mufassirun, àwọn àfáà onímọ̀ kan tú bẹ́ẹ̀, wọ́n tú nítorí pé ni wọ́n ó pín nípìn iṣẹ́ wọn. Eléyìí náà wà nínú Qur'an. Wọ́n kó wọn jọ níkójọ iṣẹ́ tí wọ́n wù. Àwọn tí wọ́n jẹ́ onírìbá, ó ní bí wọ́n ti kó wọn jọ. Àwọn ẹni tí wọ́n jẹ́ olùṣe mótómótó, ó ní bí wọ́n ti kó wọn jọ. Òun ni Kùránì ń sọ níbi àyà mi pé wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan danka wa nahshuruhu.
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى.
Naam. Naam.
قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا.
Qala kadhalika atatika ayatuna.
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى.
Àwọn ìjọ kan nìyẹn, wọ́n kó àwọn yẹn jọ àmọ́ ànílọ́bẹ̀ ni láfọ́jú, torí bí wọ́n ti gbé kó wá dìde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Wọ́n kó wọn jọ ní kò jọ afọ́jú. Ó ní tí wọ́n ṣe tán fi tọ́ pé kán fọ́ lójú láyé, gẹ́gẹ́ bí àyà yẹn ti sọ, àfẹ́ lọ́bẹ̀. Àwọn ẹlòmíín sì ní wọ́n kó wọn jọ yatafarraqun, táwọn onímọ̀ tú, wọ́n kó wọn jọ ní kó wọn jọ ẹni tí ó máa ṣubú tí ó máa dìde. Alladhina ya'kuluna riba.
يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان
Minal mas ẹ̀dọ́bà ni àwọn onírìbá nìyẹn. Àwọn tó bá ń jẹ rìbá, wọ́n kó wọn jọ ní ìkójọ lọ́tọ̀. Yatafarraquna, ìkójọ ọ̀tọ̀ tí wọ́n ní wípé ní la yaqumuna, tí wọ́n bá ń rìn lọ, Wọ́n mọ̀ ṣubú.
يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
Wọ́n mọ̀ rìn lọ, wọ́n mọ̀ ṣubú. Àwọn tó ń gbowó ìlé, àwọn tá a lọ yáwó lọ́wọ́ wọn tán fowó kún, tí tálíkà dọ́wọ́ wọn tó lóun ò lówó lọ́wọ́, ẹ̀dá kan yá òun lówó, òun fẹ́ fi ṣe bísínẹ́sì ni, òun fẹ́ fi ṣe gbá kan ní onító iye báyìí ló fi kún o. Ìkójọ tí wọ́n yatafarraqun, bí wọ́n ti kó àwọn jọ ni pé ní tí wọ́n bá rìn lọ wọ́n mọ̀ ṣubú. Àwọn èèyàn máa wá wò pé kí ló fà tán fi ń ṣubú. Rìbá tí wọ́n jẹ láyé ni owó tí wọ́n gbà, àlékún tí wọ́n gbà yẹn, ó ti wé nísàlẹ̀ wọn, kò jẹ́ lè gbẹ́sẹ̀. Ó ti wé nísàlẹ̀ wọn, kò jẹ́ kán lè rẹ́sẹ̀ gbé dáadáa. Yatafarraqun, àwọn èèyàn ti máa mọ̀ pé àwọn onírìbá lélẹ̀.
Àwọn tó jẹ owó ilé láyé, àwọn eléyìí ẹ̀rí bá ti rí.
Wọ́n lọ nílọ pín kan. Àwọn ẹni tó ń ṣe mọ́tòmọ́tò láyé nínú Àdìsá níbi Muhammad, yatafarraqun. Ànábì ní tí wọ́n bá kó àwọn jọ níjọ tí wọ́n ní tí wọ́n fi dá wọn mà, òun ni wípé ní wọ́n ó dà gẹ́gẹ́ bí ìrà. Àwọn tó ń ṣe mọ́tòmọ́tò, èmi ni, èmi mo ṣe, kò sẹ́ni tó lè bí mi, tó máa ń ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí lórí àwọn ẹni tó kù, wọ́n dà gẹ́gẹ́ bí ìrà. Àwọn èèyàn ò máa rí wọn léèyàn, bó tá bá fẹ́ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, àní rí wọn, máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ kọjá. Á ti tẹ̀ wọ́n tán, wọ́n rí bí arara tá a máa tẹ̀ mọ́lẹ̀. Ànábì ní kí ló fà àwọn àjọ kan nìyẹn náà, yatafarraqun, ó kó wọn jọ ní kò jọ ẹni yẹpẹrẹ, torí wọ́n kara wọn kún láyé lórí àwọn èèyàn tó kù.
ويوم تقوم الساعة يومئذ يتفرقون.
Bí wọ́n ti wá kara wọn kún láyé ní lórí àwọn ẹni tó kù, wípé kò sẹ́ni tó tó àwọn, Ọlọ́run wa sọ wọ́n di èèyàn yẹpẹrẹ, ipe ẹ̀ tó nǹkan kan. Àwọn èèyàn tó wọ́n ń ṣe báyìí sí láyé, wọn máa wá gorí wọn kọjá. Yatafarraquna nìyẹn. Torí ẹ̀ wọ́n kó wá jọ ní kò jọ bó ti rí, ní kò jọ ìran, ní kò jọ ìjọ. Lápèjú irú ẹ̀ náà ni yìí Ànábì wa Muhammad tó sọ wípé ní àwọn ẹni tó máa ń pèrún láyé, àwọn ẹni tó máa ń pèrún, àtiwálò nasi a'naqan yawmal Qiyamah. Ànábì ní ìkójọ tí wọ́n kó àwọn jọ, tí wọ́n fi ní tàfárúkù lára bí táwọn afáà tú gbólóhùn yìí lọ nìyẹn, tí wọ́n fi yàtọ̀ sáwọn ẹni tó kù, òun ni wípé ní ọrùn wọn ó gùn ju tàwọn ènìyàn tó kù lọ. Kò túmọ̀ pé ọrùn wọn wá gùn, ó wá gùn pé bíi tí ò ní ní fitin. Ní tí wọ́n ń sọ ń bẹ̀ ní wípé ní àwọn ẹni tó ń pèrún láyé, ibi tí wọ́n gùn dé, kò bá jẹ́ ẹni tó kúrú báyìí láyé ni, tó bá dọjọ́ gbèǹde, tẹ́ bá dẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò ga jù yín lọ.
Yóò gùn jù yín lọ nítorí pé òun pèrún láyé.
Torí pé òun ń gbé orúkọ Ọlọ́run ga.
Òun kó ọlọ́run wà gbé ga, wọ́n yóò gbé ga kìámà, yóò kò sóò lè kú tó yóò ga jù yín lọ níjọ́ gbé ga kìámà.
Gbogbo àwọn olùpẹ̀rún, kò sí bá ṣe lè kúrú tó, àmọ́ wò wọ́n lókè báyìí. Tá bá wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àmọ́ wò wọ́n lókè báyìí pé ah, apẹ̀rún rèé o.
A ti dá wọn mọ̀, àwọn tí ń pèrún rèé.
Mísà tí wọ́n ní nítorí a máa jà sí, tá a máa jà sí ìmáàmù là ń jà sí.
Ìwọ̀n wọn jà sí akọ̀lùjẹ́ káma kò tẹ́ wọn yóò dàgbà tí ó ga níjọ́ gbé ga kìámà àjà sí ìní.
Tí ó ga ju gbogbo àwọn ẹni tó kù lọ.
Tó bá tó wọn wò lókè àjà sí ẹ, àmì ìwọ̀n wọn jà sí.
Lára quality rẹ̀, lára dáadáa tọ́lọ̀ ń ṣe fún nìyẹn, a mọ̀ rí lẹ́ni yìí, a mọ̀ wò ní wókè, torí pé ó fún Ọlọ́run níyì láyé, ó ń fa orúkọ Ọlọ́run sókè, ó ń fohùn rẹ̀ tì í sókè, Ọlọ́run ló wà tì í sókè ju gbogbo àwọn ẹni tó kù lọ. Ìyẹn ló jẹ ìyẹn tó jíjà sí, ìyẹn máa jà sí lèmọ́mù.
Ní ẹ máa jà sí Muhammed yìí ló ń jà sí àwọn àtẹ̀wò tọ̀lọ́lọ́run yìí nìkan.
Kí yẹn yọjọ àwọn akẹgbẹ́ ẹ̀ lọ.
Kó lè jà wọn pé lọ́dọ̀ Ọlọ́run eléyìí tó bá ń jà sí ni ó da púpọ̀.
Ìyẹn àjàsí yẹn nǹkan mi là ń jà sí, àjàsí máa mú àṣàṣìra wa, àṣegbà àṣà wa.
Àwọn àjà sí àwọn àṣàṣà wa lásìkò mọ́sálásí òní náà tó mélòó ni?
Ẹja fi bẹ̀yìn rẹ̀.
تقوم الساعة يومئذ يتفرقون.
Tafarruku la tún débẹ̀, Méjì táwọn afá fi gbà tún yatafarraqun, ẹ̀ máa sá fúnra yín. Ọ̀nà àkọ́kọ́ ni yatafarraqun, ẹ̀ yàtọ̀ síra yín. Bẹ́ẹ̀ ti mara yín láyé, bẹ́ẹ̀ kọ́ lẹ́ ti rí tó bá dọjọ́ gbèǹde. Àwọn kan wọn ò ga gẹ́gẹ́ bí ìta sọ, àwọn kan wọn wà lẹ́ni yẹpẹrẹ, àwọn kan wọn ò mọ dìde tí wọn ò mọ ṣubú. Yawma idhin. Kọ́lọ̀ ń jẹ́ yàtọ̀ sí dáadáa, kọ́lọ̀ ń kó wọlé àánú ẹ̀. Ìyàtọ̀ tí ó máa wà pẹ̀lú wa tó bá dọjọ́ gbèǹde, kọ́lọ̀ ń jẹ́ ó máa jẹ́ yàtọ̀ dáadáa, kó má jẹ́ yàtọ̀ aláburú, kó má jẹ́ yàtọ̀ ẹlẹ́ṣẹ̀. Fa amma alladhina amanu.
فأما الذين آمنوا وعملوا الصالحات فهم في روضة يحبرون.
Náà.
فأما الذين آمنوا
Ọlọ́run ní àwọn ẹni tó bá nígbàgbọ́ nínú ẹ̀yin èèyàn láyé
وعملوا الصالحات
tí wọ́n dẹ̀ tún ṣiṣẹ́ dáadáa náà.
فهم في روضة يحبرون.
Ọlọ́run nírú àwọn ẹni bẹ́ẹ̀ ni fi rawdatin yuhbarun, wọ́n máa wà nínú àbàtà ìgbádùn àlùjánnà, yuhbarun, tí wọ́n máa dùn, inú wọn máa dùn pé a àdùn, wọ́n máa dùn pé a àmọ̀ dúpẹ́, àmọ̀ rí dùnú pa ṣiṣẹ́ láyé. Tá a bá ṣiṣẹ́ láyé, níbo lọ̀rọ̀ owó bá já sílé ni? Ìjúwe kan náà nìyẹn nínú ìjúwe tí ó máa ṣẹlẹ̀ tó bá dọjọ́ gbèǹde. Inú àwọn èèyàn kan ó máa dùn, àmọ́ ń gbà wo nínú wọn ó tó dùn? Ẹ jẹ́ ká gbọ́ bẹ̀yẹn yé. Fahum fi gbogbo wàhálà ó ti máa ṣẹlẹ̀ sí wọn o, tá à ní lọ bẹ̀ láti lè máa kà. Àmọ́ fi rawdatin, tán bá yẹ̀ṣẹ̀ wọnú ọgbà àlùjánnà, yuhbarun, ní wọ́n ẹ̀ṣẹ̀ máa dunnú. Kò ń ṣe pé ńgbà tán ti wá gbé wọn dìde ni wọ́n ti wá bẹ̀rẹ̀ dùnnú. Ìdùnnú ò tí ì ṣẹlẹ̀ fún mùsùlùmí àfi tó bá gbẹ́sẹ̀ wọnú ọgbà àlùjánnà. Ìdùnnú ò tí ì ṣẹlẹ̀ fún mùsùlùmí yẹn lọ́lọ́run sọ yẹn túmẹ̀. Abubakar Siddiq radiyallahu ta'ala ni nyọ́tà Nabi sọ fún wípé ní Abubakar ó wà nínú ọmọ àlùjánnà, Ọlọ́run ní sọ fún ẹ bẹ́ẹ̀. Ìjọ náà lọ́hùn, àwọn èèyàn ń wo Abubakar níwò dùnú, wọ́n ń wo níwò ẹni tó jẹ́ kó máa jó, kó máa fìdùnnú hàn. Abubakar ò dunnú. Kò sí ń ṣe yí pé ní ó pe ànábì nírọ́, ó mọ̀ pé níta ànábì sọ yẹn bẹ́ẹ̀ náà ni ó ti rí. Ìyẹn ló fà á táwọn yẹn fi lọ bá pé, ah, kí ló dé tó dunnú? Abubakar wa ní ẹ̀mí òun ò tí ì lè balẹ̀, ìdùnnú ò tí ì ṣẹlẹ̀, àyàfi tó bá dọjọ́ gbèǹde. Tó bá dọjọ́ gbèǹde tó lè fàdùnnú, tí ẹsẹ̀ òun kan bá wà nù ọgbà àlùjánnà, ẹsẹ̀ ọ̀tún òun gbé wọgbà àlùjánnà, ó ti wọlé, ẹsẹ̀ kejì ò tí ì wọ àlùjánnà, ó nínú òun ò tí ì lè dùn àfi kẹsẹ̀ méjèèjì wọlé. Àwọn ní kí ló dé? Ó ní n tó ń rúnjọ́ náà lọ́hùn ni pé ní ṣèbí iṣẹ́ kan lòun ṣe tá fi sọ pé ní àlùjánnà lòun, kóun tún múra ṣiṣẹ́, kóun mọ́ṣọ̀lẹ́, kóun mọ́yọ̀jù, kóun tún má wàá ṣiṣẹ́ míì tóun fi dẹni náà.
Tó gbé lẹ́yìn náà.
Àwọn ẹni rẹ nìyẹn. Bó tẹ̀ jásí pé Abubakar ò lè, Ọlọ́run gan ti mọ̀ pé kò lè ṣiṣẹ́ míì tí ó fi dẹni náà, ló ṣe ní kan sọ fún pé ní àlùjánnà ni. Àwa ń tà wá tábọ̀ tiẹ̀ tí ì rírí àlùjánnà. Ààrẹ ni sọ fún wa pé ní àlùjánnà ni wá. Àákàn dùnnú láyé ni. Gbogbo ohun tó jẹ́ ká fi bẹ lọ́hùn, ìdùnnú ni kùrà. Gbogbo ohun tó jẹ́ ká máa bẹ̀rù lé lórí nínú tá a ṣe. Lóòótọ́ yẹn ó dunnú tọ́lọ́run bá fún yàn níṣẹ́ ṣe, bọ́tò ò ní yọ àyọ̀pọ̀rá àdùnnú. Àyọ̀pọ̀rá àdùnnú ni tiwa. À ṣe ájì tán, ẹlòmíì ń gun àmìdù àwọn tó, ẹlòmíì ń gòkè àràfá, ó ń bọ́lẹ̀ láràfá báyìí.
Ijó ni.
Ìjó ni.
Yóò àfẹ́yìn kẹ́ bẹ́ẹ̀ fẹ́ òpẹ́, bẹ́ẹ̀ fẹ́ òfẹ́ ẹ̀ pàlájì, bẹ́ẹ̀ òfẹ́ ẹ̀
Kò tí ì ṣiṣẹ́ gangan, iṣẹ́ tó lọ ṣe gangan kò tí ì ṣe. Mọ̀dínà ló kọ́kọ́ dé, ó ti ṣe yín. Mọ̀dínà náà ti ń ṣe yín, ọ̀pọ̀lọpọ̀ yín Mọ̀dínà ni. Mákà sì níṣẹ́ wa. Ó ti kọ́kọ́ ṣe yín Mọ̀dínà, ó wá dé Mákà. Jọ́ tó wá gàràfà tó dé, bó ṣe bọ́lé àràfà báyìí, kàkà kó mọ bẹ́ẹ̀ lọ́n pé wọ́n lọ́n gbaṣẹ́ yìí lọ́wọ́ mi o. Ànábì Ibrahim gan tó kọ́ Kàábà, ìgbà tó parí Kàábà, Ọlọ́run ló ní ó kọ́ o, kò mọ dunnú, àdúrà ló tẹra mọ́. Rabbana taqabbal minna, ẹ má lọ bẹ̀, ẹ má lọ bẹ̀ torí Ọlọ́run àsìkò. Ó yẹ sí bẹ́ẹ̀ lọ́run ni pé ìwọ Ọlọ́run yìí tá a ṣe yìí gbà níbàdà fún wa, má dàlù wa láyà, dákùnjọ́ ṣàánú wa. Ìwọ tó kàn wá lọ Sáràfà lásán, ìwọ tó kọ́ Kàábà fún ẹni tó kọ́ Kàábà ló ń bẹ lọ́hùn yìí o. Ìwọ tó bá Kàábà ń bẹ, ó kàn wá gàràfà, ó kàn dé lásán. Ìjọ ó ti bó ṣe bọ́lẹ̀ láràfà báyìí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, mo ti dàlájì. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, mo ti dàlájà.
Ní Maka.
Wọ́n gba dandan bẹ́ẹ̀ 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 ẹ̀ pàrọ̀ yìí, wọ́n gba.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, ẹ̀ ó pàlàjì. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́, ẹ̀ ó pàlàjà. Ẹ̀kọ́ bá ti mọ́ kọ́ mo ti. Ẹni tí ò serious kò tí ì mọ̀ bóyá plane òun ó balẹ̀ o, kò tí ì mọ̀ bóyá òun ó dé Nàìjíríà.
Yóò ti sẹ́ni fídíò sílé pé máa wọ̀ yín, yóò máa fẹ́ yín kẹ́ alájà rèé, alájà rèé. Ó yẹ kò tí ì parí iṣẹ́.
Mo ti gba dí ànábì mi délé náà o. Kò sí tó burú ká dunnú sí tọ́lọ́run bá ṣe fún wa lóore. Kul bi fadlillahi wa bi rahmatihi, á dunnú bọ̀tí ayọ̀pọ̀rá là ń ṣe yìí, ayọ̀pọ̀rá ni, ayọ̀pọ̀rá rèé, ayọ̀pọ̀rá lélẹ̀ yìí. Iṣẹ́ tó yẹ ká máa bẹ lọ́hùn pé ìwọ Ọlọ́run, dákun gbà lọ́wọ́ mi o, dákun gbà lọ́wọ́ mi o, dákun gbà lọ́wọ́ mi o. Tàbá wá délé, tàbá tiẹ̀ wá ń dunnú, àtún ní dunnú ayọ̀pọ̀rá. Ìdùnnú gangan díjọ́ gbéǹde. Ẹlòmíì ò tún dunnú ayọ̀pọ̀rá, kò ní lọ kí jímà, ó ní ohun tí ìrówó tó wọn fi jáde jímà, yóò tún jáde jímà. Ìjọ tó bá jáde jímà, ọtí náà ni. Tábà wo gbogbo àwọn tó ń ṣe àbọ̀dé Maka ní Nàìjíríà tá à ń rí yìí o, tá ń ṣàbọ̀dé Maka, tábà kó 100 wọn jọ, tipátipá làáfíà àwọn ẹni tí wọ́n ṣàbọ̀dé Maka lọ́dọ̀ ẹ̀. Àwọn bóyá bíi 95 nu wọn, wọ́n fọtí, wọ́n mú ọtí bẹ́ẹ̀. Àwọn bíi 95 wọ́n mú ọtí bẹ́ẹ̀. Ẹ dákun, tá bá mú ọtí níbi 95, 5 tó kù mélòó ni?
Alimihrabu ní kẹjábálọ, alimihrabu ìlàwàmbálọ, àjìtútù.